Aago mélòó lọ wá górí yẹn? Aago mélòó?
Lálẹ́ àná.
Lálẹ́ every time.
Nǹkan bíi aago 7.
Ibi tó ti gé orí yẹn ni bẹ̀rẹ̀ yẹn ni tó ti górí yẹn.
Ẹ káàbọ̀ sórí ètò ìkànnì Wo TV náà la wà lórí ètò Ọmọ Oòduà, níbi tá a ti máa ń mú wá fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí ìṣe tiwa. Ẹ ti mọ̀ wípé bàbá ti sọ pé báyìí ni bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀bà bẹ́ẹ̀ bá ti débẹ̀ tó. A tún ti dé gẹ́gẹ́ bí ìṣe wa o, a tún ti mú mi wá fún yín lónìí. Ẹ mọ̀ pálára ni wá, nítorí pé àrà kì í tán nílé alára. Àrà míì látúnrè o, ẹja lọ wò kẹ́yìn fúnra yín fojú ayọ̀ wò, kẹ́ ẹ fi ti ara yín gbọ́ ohun tí wọ́n ń wí níbẹ̀ nípa ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Bó bá ti yá yín, ó ti yá o, ẹ̀jẹ̀ àjọ lọ.
Ẹ ìjọ lẹ sìnkú daddy?
Daddy kọ́.
Ọmọ, ok, ìjọ wo lẹ sìnkú wọn?
Ẹni tó tẹ̀lé ni ta wá.
Àní lẹ sìnkú wọn, àní lẹ sìnkú wọn.
Ẹni tó tẹ̀lé nìyí.
Ọ̀gbẹ́ni, ìjọ wo lẹ wá górí yẹn? Àní lẹ wá gé, ok. Ìwọ nìkan lọ wá. Ta ló bí ọ? Òun ló ní kọ́ bóun gbé wá. Ìwọ nìkan náà ló kú ló gé. Báwo ló ṣe mọ̀ pé wọ́n sìnkú sí bíi fresh nígbà wọn sìnkú yẹn? O ti wá wò kalẹ̀ kó tó wá gé. Kí ló fi gé orí yẹn? Ọ̀bẹ, ok. Ọ̀dà, kí lórúkọ rẹ? Ọ̀jẹ̀dòkun, ok. Kí lórúkọ rẹ? Àlíjà. Ọ̀jẹ̀dòkun Àlíjà. Aago mélòó ló wá górí yẹn? Aago mélòó?
Lálẹ́ àná.
Lálẹ́ every time.
Nǹkan bíi aago 7.
7 alẹ́ ló wá gé. Ìwọ nìkan ló gé. Kí ló tún yọ lára wọn? Ok. Ẹ yá bọ́ sí tòsí background yìí. Ibi tó ti gé orí yẹn ni background yẹn nìyẹn ni tó ti górí yẹn ní time wo? Time wo? Alẹ́ àná ló wá gé. Ok.
Hey, ẹ káàbọ̀ gbogbo ẹ̀yin aráalé o. Tó kò wá ní jù báyìí lọ lórí ètò yìí fún tòní, fún ti sáà yìí. À ń lọ, à ń padà bọ̀, nítorí pé àwa ò fìgbà kan dáwọ́ iṣẹ́ dúró títí wá dìgbà míì táwọn tó máa wá sójú ìwòran yín pẹ̀lú àkọ́tun òru àwọn àṣàyàn ètò báyìí tó ní gbọ́gbọ́, tó dùn, tó máa jẹ́ kẹ́ enjoy day yín àti àwọn activities yín. Bàbá wo ló ń kí yín o. Ẹ ṣáà máa bí mi like, kẹ́ máa bá mi share, kẹ́ ẹ máa bá mi subscribe in multitude títí wá dìgbà míì tájọ máa pàdé. Ẹ yá ṣẹ́ o,